Ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ṣé dáadáa ni mo bá yín? Gbogbo ẹ̀yin obìnrin tẹ máa ń play good girl, tẹ máa ń fẹ́ fi impress ọkùnrin, tó bá jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ yín mọ̀ wípé ẹ máa ń irritate ọkùnrin pẹ̀lú àwọn ìwà holier than thou tẹ máa ń wù, ẹ ní máa ṣe. Ọ̀pọ̀lọpọ̀ yín ti fi ìwà yẹn, ó ti fi lose ọkọ. Nígbà tó meet ọkùnrin tọkùnrin lòun fẹ́ fẹ́ ẹ, bóyá ọkùnrin tí ò níyàwó nílé, bóyá ọkùnrin tó ti miss sweet words látọwọ́ obìnrin, bóyá ọkùnrin tó pẹ́ tó yẹ pé obìnrin ti sọ fún pé òun love ẹ̀, àbóbìnrin ti send anything sí fún ọkùnrin, wá meet ẹ, the only thing tó wá lè máa send sí ni kó máa send àwọn preaching pastor, àwọn pastor Jẹ́gẹ́dẹ́, Pastor Ṣókànyà, àwọn priest. Kó di láàárọ̀ kùtùkùtù, ìwọ ò mọ bó ṣe ń send text sọkùnrin, àwọn sexy text tó jẹ́ pé tọkùnrin bá kà, okó ẹ̀ á máa le, tó jẹ́ pé tọkùnrin bá rántí gbogbo ìgbà tó bá ṣí fóònù ẹ̀, tó bá wò báyìí, á máa rántí ẹ̀. Tó bá ti ń tọkùnrin bá ti ń jí láàárọ̀, tó ti ń tàn fóònù ẹ̀, Psalm 29 ló máa fi ń jí lórí bẹ́ẹ̀dì. Ìwọ ló ṣẹ̀ máa kọ́kùnrin bó ṣe ń ka Psalm. Tọkùnrin bá fẹ́ sùn lálẹ́, wàá send preaching sí. Àwọn ọkùnrin ò kó yẹn jẹ mẹ́rin. Nǹkan tó ń try láti sense orí ọkùnrin yẹn ni wípé kò sáyè oko. Òun try láti sọ fún ọkùnrin yẹn pé you are the type tó máa wá struggle pẹ̀lú láti dó ẹ. Ó fi ipò lè máa impress ọkùnrin, kó máa send àwọn pastor, Pastor Òjó, Pastor Káyọ̀dé, Pastor kinní kan láàárọ̀ kùtùkùtù tó yẹ kọkùnrin jí kó rí text ẹ pé, "Sweetie, ṣé o sùn dáadáa? How are you? I hope you slept well." Kó wà romantic, kó sound romantic nínú text ẹ. Tọkùnrin bá máa ṣí fóònù, tó bá máa rí text ẹ báyìí, ó lè send àdàbà sí, ẹyẹlé funfun, ẹyẹlé ló ní kó jíire lónìí o, àdàbà ní kó jíire o. Ọkùnrin ò kó yẹn jẹ mẹ́rin. Irú àwọn nǹkan báyẹn máa ń put ọkùnrin off ni. Ọkùnrin ò béèrè pé kó send Psalm 99 sóhun láàárọ̀ kùtùkùtù. Ìmíì tó bá di aago 12 òru, wàá máa send psalm, wàá máa, tó bá di àárọ̀ kùtùkùtù, wàá send orin inú ìwé, tó bá tún di alẹ́, wàá send preaching. Kò sí tó kọkùnrin pẹ̀lú yẹn. Ó máa máa jẹ́ kọkùnrin máa sá fún ẹni. Ó máa máa put ọkùnrin off pẹ̀lú attitude yẹn ni. Ọkùnrin fẹ́ kó send láàárọ̀ kùtùkùtù. Mi ní kó send wòwò ẹ sọ́kùnrin o, àmọ́ àwọn nǹkan tó máa send sí, àwọn nǹkan tó jẹ́ wípé tó bá ń kà lásán, okó à máa le, àwọn nǹkan tó jẹ́ pé tó bá wà down, tó bá padà lọ kà, okó à le. Ọkùnrin ò béèrè pé kó máa send preaching. Èmi gan tí mo jóbìnrin, àwọn tó tí bá ti rí pé èèyàn kan send preaching àbó send kinní kan sí mi, mo máa block onítọ̀hún ni, because kinní yẹn máa máa constitute nuisance orí fóònù èèyàn. Ìwọ kọ́ ló ṣe máa fi jọba ọ̀run wọ ọkùnrin tó ti ń gbélé ayé. Ọkùnrin toast ẹ, ọkùnrin tí ò ríyàn sọ àwọn sweet words sí rí, tó dẹ̀ wá toast ẹ, tó yẹ kó fi lọ́kàn balẹ̀, kó máa sọ àwọn ọ̀rọ̀ tó dùn tó dùn sí, wàá máa send preaching, wàá máa send àdàbà, ẹyẹlé káàárọ̀ òjíire o, wàá máa send jíjí mo jí lé ní o, ẹyẹlé ló jí mi lórí bẹ́ẹ̀dì. Kí ló kọkùnrin pẹ̀lú yẹn? Kí ló kọkùnrin pẹ̀lú jíjí mo jí lé ní, ẹyẹlé jí ẹ, ojí ojú re ló mọ́ ẹ lórí? Kí ló kàn ẹ́? Kí ló kọkùnrin pẹ̀lú ẹ̀? Wàá máa wọ́n bá fẹ́ send message láàárọ̀, wàá máa send Psalm 24, Psalm 19. Ìwọ ló máa ṣẹ̀ṣẹ̀ kọ́ ọkùnrin bó ṣe máa bóyá ó ṣe máa bó ṣe máa ka psalm láàárọ̀. Á jí lálẹ́, wàá máa pè kó jẹ́ kẹjọ ṣe prayer. Kí ló kàn án? Ó ti ń sọ fún wípé o ò tiẹ̀ bá sọ̀rọ̀ tó wà romantic, o ò tiẹ̀ prepare mind ẹ̀ pé kinní kan ẹ ò tiẹ̀. O ti ń sọ fọkùnrin, ó máa máa put ọkùnrin yẹn off ni. O ti sọ fọkùnrin yẹn pé ńjọ́ tẹ máa máa dóra yín, o máa máa sọ fún pé kó jẹ́ kẹ dóra yín nílànà Kìrìsìtẹ́nì. O ti ń sọ fọkùnrin yẹn pé níjọ́ tẹ bá máa dóra yín, o máa ní kó daṣọ, kó jẹ́ kẹ daṣọ bora, kẹ dóra yín lábẹ́ aṣọ òbora àwé. O ò ní mọ reason tí irú ọkùnrin yẹn fi sá. O kò ní dédé gbùrú ẹ̀ mọ́ ni. Wàá pé kò ní gbé kọ̀lẹ̀. Àdìdì tó bá ra jí ẹ dólẹ̀ nǹkan báyìí, ó máa yọ ọsẹ̀ nítorí ó mọ̀ pé kò lè sáyọ̀ nínú relationship ẹ̀. Ó máa tó bá yà, wàá máa pè, wàá máa preach Jésù fóun ni. Irú ẹ̀ ló máa wà nínú category tó máa sọ pé Ọlọ́run ò fẹ́ ká máa lábò.
Ìwọ ló máa wà nínú category tó máa sọ wípé ẹnu tó fi ń pa kásáàmù ò lè fi lá okó. Tó bá ti di pé bóyá ọkùnrin meet ẹ, ṣe sáàmù ni wọ́n ń rí send sí láàárọ̀. Ẹ ayé àdàbá jí mi lónìí ló ń send sí. Kò sí pé kó sọ sweetie darling ẹ, àfi kó send sáàmù orin Solomoni sí. Á sá fún ẹ. Ọkùnrin á sá fún ẹ. Àbí kó send Quran verse 22, aya sùsùrì kìíní kan sí, á sá fún ẹ. Ọkùnrin ò ní dúró. Ọkùnrin fáfẹ́ kò àìfẹ́ ẹ, ẹ wá ń sọ̀rọ̀ pé máa fẹ́ra yín wá ní ẹ o ti ra bọ́ọ̀jà àṣẹ kan tó ń kó bọ̀ nílé, á ti mọ̀ pé ó ní wòsíwòsì ní ẹ. Tẹ́ pé gbogbo nǹkan tó ń sọ ò tiẹ̀ ní à oní àwọn bọ́ọ̀sì báyìí, oní kinní kan tí ojú ta lábọ̀ Àjàṣẹ́ lọ, alábọ̀ sóyòyò ló ń kó bọ̀ nílé. Á ti mọ̀ pé ó ní wòsíwòsì ní ẹ, pé kò sí nǹkan tó fẹ́ fi add value sí life, á sá fún ẹ. Ẹ má rò bóyá abẹ ṣe ń ṣe, ẹ fẹ́ máa play saint, ẹ fẹ́ máa impress ọkùnrin pé ẹ mọ Ọlọ́run, ẹ fẹ́ máa impress ọkùnrin pé ọmọ Ọlọ́run nìyín. Ọkùnrin á meet yín, ẹ̀yin tẹ́yẹ pé ẹ ti dóko, ẹ ti dóko kọjá àlà, tẹ́ pé òbó yín gan ti já scale. Ẹ wá máa send orin Solomoni sọkùnrin láàárọ̀ kùtùkùtù, ẹ máa send orin Dáfídì sọkùnrin láàárọ̀ kùtùkùtù, meaning pé saint ní, meaning pé kó wá gba Jésù tí ayé ẹ̀ tẹ̀yìn Jésù gan tẹ̀yìn gan ò ní. Ẹ rò pọ́kùnrin stupid. Gbogbo orú nǹkan bá yẹn, put off ní fọkùnrin. Ọkùnrin tó ti pẹ́ tí obìnrin ti sọ pé òun love ẹ̀, ọkùnrin tó ti pẹ́ tí obìnrin ti sọ sweet words fún, tó jàjà meet yín, tó wá jẹ́ pé the only thing tẹ́ máa sọ fún òun ni kẹ́ máa send orin Solomon, kẹ́ máa send orin Dáfídì láàárọ̀ kùtùkùtù, ní alẹ́, ní gbogbo ìgbà. Á sá fún ẹ. Tó bá yá, kò ní gbé call ẹ mọ́. Tó bá yá, wàá pè é, a máa sọ fún ẹ pé òun busy, ó máa wà boring, o ò ní o kò ní find it interesting. Àdúrà tó máa gbá ni pé kó dú ẹ lẹ́ǹkan kó yọsẹ̀, torí pé ó ti mọ̀ pé bó ṣe ń ba lọ tó ń send orin Solomon, ẹyẹlé káàárọ̀ àdàbà jíire sóhun láàárọ̀ kùtùkùtù lálẹ́, ó ti mọ̀ pé tó bá yá, wàá máa sọ pé jẹ́ ká dóra wa nílànà Kìrìsìtẹ́nì, jẹ́ ká dóra wa nílànà Mùsùlùmí. Tó bá yá, wàá sọ pé yá, jẹ́ ká máa dóra wa lábẹ́ aṣọ òbúra. Tó bá yá, wàá máa sọ pé à ẹ ẹ Jésù àti Màríà ríbi tí wọ́n ti dóra wọn, oyún ẹ̀mí mọ́ máa wá. Ọkùnrin yẹn á sá fún ẹ. Kò sí tó kan ọkùnrin, wọ́n kọ́ ló máa kọ́kùnrin ní religion. Kò sí tó kọkùnrin láti máa send orin Solomon, àwọn ogun ọ̀run sọ̀rọ̀ ogun Ọlọ́run láàárọ̀ kùtùkùtù, orin Dáfídì. Ọkùnrin ò fẹ́ mọ̀ yẹn. Kò sí tó kọ̀, ó ń put ẹ̀ off ni, put off ni. Má fi pé òun entice ẹ̀, má fi pé òun claim pé ẹ ọmọ tó mọ religion, tó mọ Ọlọ́run ní ẹ. Ìwọ kọ́. Tó bá ṣọ́ra, irú ọkùnrin á pretend pẹ̀lú ẹ̀ tó máa fi rí ẹdó á dẹ̀ yọsẹ̀. Ẹ jẹ́ lọ jáwọ́. Tó bá ti fẹ́ ọkùnrin, business tó bá lọ òun ni kò kọjú mọ́. Ìwọ kọ́ ló máa fi ọ̀nà ọkùnrin mọ religion. Ìwọ kọ́ ló ṣe máa pa ló máa kéde Jésù fún un. Dípò pé láàárọ̀ kùtùkùtù orin Sólómọ́nì ló máa send, lọ́wọ́ ọ̀sán wàá send orin Dáfídì, ní ọwọ́ alẹ́ wàá send Àìsáyà. Kò sí ìtò kọkùnrin tó bá ti ń choke ọkùnrin bẹ́ẹ̀ yẹn jù pé o ò mọ̀jú kó máa send Bible sí. Ìwọ ò tiẹ̀ rí ibi tí wọ́n ti ń send, tó ti ń jó, tó ti ń fìdí jókòó send sí. Ìwọ ò rí ibi tó ti ń fọyàn jókòó send sí. Ìwọ ò rí ibi tí wọ́n ti ń sọ̀rọ̀ nípa bọ́n ṣe máa dóra wọn kẹsẹ̀ sókè kó send sí. Àwọn nǹkan tó máa mú rẹ́rìn, àwọn nǹkan tó máa bọ́ ẹ̀ ló ṣáà máa send. Á sá fún ẹ, kò ní gbé call ẹ̀ má ti mọ̀ pé ìrìn àjò yín ó máa wà boring. Mo ní kí n gbé wá fún yín ni o. Ẹ mọ̀ pé tèmi ò bá rí, mi ò kí ń sọ o. Ẹ jẹ́ kí n fi yín lẹ̀ báyìí, àtún máa pàdé láyọ̀. Ire o.